Afọláṣadé Ajagunà, mo wá dẹ́ ẹ̀gún yẹn padà sórí gbogbo ọmọ tó tara ẹ̀ jáde. Àdàbí tó bá jẹ́ mi wọ́n kọ́kọ́ wá fún ẹ, àmọ́ tó bá jẹ́ ìwọ ló kọ́kọ́ wá fún mi.
Gbogbo wọn kọ́kọ́ máa ń wá fún mi.
Ó gbọ́ mi, ó máa bùrùbùrù fẹsẹ̀ kọ́ tọmọtọmọ ẹ, àwọn ọmọ aṣorí burúkú, àwọn ọmọ ayáwó. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ẹ máa gbọ́dọ̀ kò ń ṣèwọ nìkan o, gbogbo ẹ̀dákẹ́dá tá a bí nínú obìnrin, tó o bá ti wá fún mi tí ò ń ṣèmi ni mo wá fún ẹ, gbogbo ibi tó o bá lọ pátáláyé, o máa rágó kú ni, o ò ní rọ́mọ gbẹ̀yìn ẹ. Àtàwọn tó ń sponsor yín, àtàwọn tẹ́ ń sponsor, àtàwọn tẹ́ ń gbèjà, àtàwọn tó ń gbèjà yín, porogodo ayé ti lù fún yín jó. Ó do ní wowo jí wowo, ó do ní wowo jí wowo, ó do ní wowo jí wowo. Ìran ata òkì ńláàánú o.
Kábíyèsí lóró.
Afọláṣadé Ajagunà, o ò ní ràánú gbà lọ́wọ́ ọmọdé, lọ́wọ́ àgbà, lọ́wọ́ ọkùnrin, lọ́wọ́ obìnrin. Gbogbo àwọn tó tara ẹ̀ jáde ò ní ràánú gbà. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún ò ní ràánú gbà. Gbogbo àwọn tó ń ṣiṣẹ́ fún ò ní ràánú gbà. Ewé ata ò kí ń káta, kò ká kò ká làparò ń ké. Kò ní ká ẹ. O ò gbọ́ mi, nǹkan tí mi sọ fún ẹ, Fọláṣadé, kò ní ká fún ẹ. Kò tó kò tó ni, kò tó kò tó ni, kò ní tó. O ò ní rówó fi lè gbà. Ebi á pa ẹ́.
Níbo náà ní ọkọ rí mọ́.
Kò ní dáa fún ẹ láàárọ̀, kò ní dáa fún ẹ lọ́sàn-án, kò ní dáa fún ẹ lálẹ́. Ó di gbàǹjo ikú gbóná fún gbogbo ọmọ tó tara àwọn Fọláṣadé Ajagunà jáde. Ó di gbàǹjo, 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 gbàǹjo. Ó di gbàǹjo ẹlẹ́kọ̀ọ́ ọ̀run polówó. Ó di gbàǹjo ikú òjijì fún gbogbo ẹ̀dá tó ń gbèjà àtẹ̀dá tó ń gbèjà ẹ. Ó do ní wowo ju wowo. Mo sọ eléyìí lálẹ́ yìí o, mo sọ eléyìí torí àwọn tó ti lè kùn ẹ̀ní.
Ga o.
Ó gbọ́ mi, wọ́n ti wà láàárín àfonífojì. Kọ́ mú eléyìí lọ sílé àṣẹ, wọn ò dẹ̀ gbọ́dọ̀ dá padà.
Kéèyàn gbójú lé oògùn àti pé
Kó wà Àdàbí kan tí mo gbé wá ni wípé ìyá tó bí ẹ lọ́mọ, ó gbé ṣépè ní.
orí olóṣèlú pé ń lọ. Kí wàá ló kàn ìyá ẹ̀ ló gbé ṣépè?
Ilé tó wà fóṣù 9 tó rí òrùn, ó gbé Ẹ̀jẹ̀ tó mú fóṣù 9 tó rorò, ó gbé ṣépè ní.
Kí ló ṣe kàn ẹ́?
Omi tó mú fóṣù 9 láì rorò, ó gbé ṣépè ní. Mo wá mú gbogbo èpè yẹn, mo dà lé ẹ lórí. Omi ara àtẹ̀jẹ́ ara ẹ ti gbàbọ̀dé fún ẹ látẹ̀ni lọ, Afọláṣadé Ajagunà.
Auto Bola ló máa wí o.
Gbogbo ọmọ tó jáde lára àwọn ọmọ olórí burúkú tó pé ọwọ́ ara ẹ ló fi pa bàbá wọn.
Èmi rí
Kò wá ṣe wọn nìkan o, Afọláṣadé Ajagunà. Ọkùnrin ló wà lórí social media yìí, obìnrin ló wà lórí social media yìí tó wá fún èmi Elizabeth Ìbùkún Olúwàjọrìn, ìyàwó Lawal. Tó o bá wá fún iṣẹ́ ọwọ́ mi àbò wá fún mi, ó dorí wowo ju wowo fún ẹ látẹ̀mí lọ.
Èèyàn mélòó ló fẹ́ pa gan?
Ó dorí wowo ju wowo fún ẹ o. Pípọ́n laṣọ
Ìwọ bẹ́ẹ̀ wá fún iṣẹ́ oníṣẹ́.
O máa pọ́n láṣọ kú ni. Ojú á kún ẹ láàárọ̀, ojú á kún ẹ lọ́sàn-án, ojú á kún ẹ lálẹ́ tọmọtọmọ ẹ. Àdàbíjọ òjé pé àdàbí ni mo gbé wá. Ọkùnrin ní ẹni o, obìnrin ní ẹni o, ọmọdé ní ẹni o, àgbàlagbà ní ẹni o, ó dorí wowo jù wowo. Ẹgbẹ́ ayé ń gbà á, wọ́n bá ti mú dọ́dọ̀ àwọn ẹ̀gbọ́n òun, kó rí bẹ́ẹ̀, kó ṣe bẹ́ẹ̀, torí táyé ti gbà, ó ti rí bẹ́ẹ̀. Ẹ máa gbọ́ lọ o, ẹ máa gbọ́ lọ o.
Ọmọ tó ọgbọ́n ní ṣe wúyẹ bó ṣe ń ṣètò ọmọ ẹ̀ ọmọ ẹ̀.
Àwọn ọmọ ò ní ṣoríire. Gbogbo ọmọ tó bá jáde lára ẹ̀, àgàgà olórí burúkú, ọmọ òfò, ọmọ ìbànújẹ́ yìí, gbogbo yín pátápátá dẹ ìdíje ogun sí mi, àwọn ọmọ yín ò ní ṣoríire.
Lè jẹ́ bí Ọlọ́run.
Àwọn ọmọ yín ò ní. Àdàbí tẹ́gbẹ́ mo kọ́kọ́ wá fún ẹ, àdàbí tẹ́gbẹ́ mo kọ́kọ́ wá fún yín. Àdàbí jẹ́ òjé pè, àmọ́ tó ẹ̀pẹ́ ilẹ̀ kọ́kọ́ wá fún mi.
Tí ó bá fẹ́ kán wá fẹ́ kó lórí social media. Pákó ẹ̀.
Ṣé gbogbo ọmọ ẹ̀ ló máa tó kú mọ́ ẹ lójú?
Gbogbo ọmọ ẹ ló máa ṣọ́kú
Ọdún méjì kúkú mọ̀ pé ṣe.
Ìwọ ṣọ́kú mọ̀já ẹ lójú ni, Afọláṣadé Ajagunà. Ó ṣọ́kú mọ̀já tó bí ẹ lójú ni. Àkọ́bí ẹ ti ṣọ́kú mọ́ ẹ lójú. Èyí olórí burúkú tó gbé dání, kí lorúkọ ẹ?
Ṣọlá.
Ṣọlá. Ẹ kí ni kejì ẹ? Àti Ṣọlá àti Bùkọ́lá, wọ́n ṣọ́kú mọ́ ẹ lójú ni. Bó
Ó ti fún Tóyìn Abraham lòun ló ń bú látàrọ, ó ti jáde fún pè ní ràkúnmí onígbáná.
Ó máa yàgbẹ́ sára kú ni, ó máa ṣẹ̀sín kú ni, àti wọ́ àti gbogbo yín pátápátá tẹ̀ ń ṣorí burúkú lórí social media yìí.
Kí ni wọ́n ń ṣe?
Ẹ máa ṣorí burúkú tọmọtọmọ yín ni. Ìṣẹ̀dá tó wà lábẹ́ crown block àdàbí, crown block àdàbí.
Báwo ló ṣe mọ̀ pé ta ló ń jẹ́ crown block? Ṣé wọ́n ń sọ gbogbo yẹn kiri ni?
Irú nǹkan tó Bọ́lá sọ yìí, kó lọ jókòó sínú ìṣẹ̀dá ẹ̀, ìṣẹ̀dá tó wà lábẹ́ crown block àti gbogbo yín tẹ̀ ń blog yẹn pátápátá.
Ọ̀rọ̀ ayé, báwo ló ṣe mọ̀ àwọn tó ń blog?
Tímọ́tímọ́ lè tímọ́
Ebi gòmẹ́ tó ń jẹ́ orúkọ tó ń darúkọ.
Tímọ́tímọ́ báyìí lè tímọ́ rí.
Wọ́n máa ṣa comment kiri.
Èyí tí mo sọ lálẹ́.
Arọ̀rọ̀ mi.
Àdàbí tẹ̀ bá Àdàbí tẹ̀ bá mí nínú afẹ́fẹ́, àdàbí tẹ̀ ẹ̀ bá mú mi, ìpakúpa lọ ti ń pani, ìpakúpa náà máa pa Afọláṣadé Ajagunà.
Nínú ilé ẹ̀.
Ẹsẹ̀ màálù ló máa fi ń rìn lọ síbi tó ti máa pa ẹsẹ̀ àwọn ọmọ ẹ Ṣọlá.
Àwọn ọlọ́pàá tó ń ṣáìdì ẹ̀rí gbogbo eléyìí.
Àtàwọn tó ń gbèjà, àtàwọn tó ń gbèjà, ẹsẹ̀ àwọn ọmọ yín náà máa fi rìn lọ síbi tó ti máa pa wọ́n. Ó gbọ́ mi.
Èmi ló kàn, ṣé wọ́n ló ní kó máa pa gbogbo àwọn ọmọ Nàìjíríà báyìí?
Ikú ọ̀dájú ló ń bọ́ṣọ lọ́rùn ewúrẹ́, lọ́rùn ẹlẹ́dẹ̀. Ikú gbóná ló ń bọ́ṣọ lọ́rùn ewúrẹ́. Ikú ọ̀dájú ló ń báṣọ lọ́rùn ẹlẹ́dẹ̀. Gé lórí, gé lọ́rùn, àtọ̀fun náà ti ń para kún yín. Ikú burúkú, ikú gbóná ló máa pa gbogbo ọmọ ẹ, àtàwọn tó ń gbèjà, àtàwọn tó ń gbèjẹ, àti gbogbo yín pátá tẹ̀ ń ṣàbúrú fún mi.
Tó bá wá fún yàn, wà ní èèyàn kan ló ń ṣe.
Tó bá yẹ pé mo wá fún yín, ẹ free. Àbọ̀tá pé ẹ kọ́kọ́ wá fún mi, ẹ free. Ó dìmùlẹ̀ sínú ìṣẹ̀dá yín. Bẹ́ẹ̀ ni mo sọ. Ejò kiri kó pàdé aláàánú. O ò ní rírun ejò kó rọ́mọ lẹ́yìn ẹ̀. Ọmọ aráyè ò tún rọ́mọ lẹ́yìn ẹ̀ mọ́ o. Afọláṣadé Ajagunà, ọmọ aráyè ò tún rọ́mọ lẹ́yìn gbogbo àwọn tó ń fún ẹ lówó. Ọmọ aráyè ò tún rọ́mọ lẹ́yìn gbogbo àwọn tó ń ṣàánú fún ẹ. Esabod.
Ah ah, kí mo ṣe?
Mo pèsè dẹ́ ẹ lálẹ́ yìí. Gbogbo ẹ̀dá tó gbé advert fún ẹ, bó ṣe lọ kọ́ sórí íńtánẹ́ẹ̀tì, tó kọ́ sórí Phoenix pé wọ́n ká orí ẹ, wọ́n ká owó èèyàn Wọ́n ká pàtì èèyàn mọ́ mi lọ́wọ́.
Tó ló ń jẹ́ Phoenix?
Esabod, ọkùnrin ló gbá advert fún ẹni o, obìnrin ló gbá advert fún ẹni o, ọmọdé ló gbá advert fún ẹni o, àti gbogbo ẹ̀dá tó ń ṣe é lànà.
Wọn ò ṣe ní láàánú, iṣẹ́ mi ló ń ṣe kó ṣe lọ.
Ọmọ Fóyèkẹ́, ó dorí juwowó juwowó fún ẹ o. Mo kò ṣẹ̀dá ẹ lálẹ́ yìí, kó sáré tètè kó wá jẹ́ mi. Àdàbí tó bá rìn lórí ilẹ̀, Esabod, àdàbí tó bá jẹ́ mi kọ́kọ́ wá fún ẹ, àtàwọn tó ń gbèjà, àtàwọn tó ń gbèjà ẹ. Esabod, ó dorí wowo ju wowo fún ẹ báyìí. Ó dorí wowo ju wowo. Àdàbí jẹ́ òjẹ́ pé Esabod, nǹkan tó lọ kọ sórí íńtánẹ́ẹ̀tì yẹn, nílọ́po lọ́pọ̀ aburú bẹ́ẹ̀ ló máa ṣẹlẹ̀ sí tí náà bá wò àtàwọn ọmọ ẹ̀.
Kí ló kọ? Kí ló kọ?
Ó ti fojú sunkún ọmọ Esabod.
Olóhùn tapá.
Ó Ọmọ tọmọ ọmọ tọmọ ọmọ ẹ̀ gbàǹjo, ó dòkú, ó dòkúta lẹ́lẹ́jà ń tà.
N tó ṣe wa kọ.
Ó gbọ́ mi, Esabod. Esther Àṣàbí Abọ́dẹrìn, ọmọ Fóyèkẹ́, ó dorí wowo jùwọ́ fún ẹ. Ọkùnrin ló gbágbàtì fún ẹni, obìnrin ló gbágbàtì fún ẹni, kó máa fẹ̀mí ọmọ wọn di.
Ìwọ jẹ́ bí Ọlọ́run kó sì lọ.
Nǹkan tó lọ kọ sórí Phoenix yẹn, àdàbí ni.
Kí ló jẹ́ fọ́nìsì?
Àdàbí tí bá jalè nínú Tom Jones o, àdàbí tí bá jí gold, àdàbí tí bá ṣe fake transfer, àdàbí tí bá ṣe reverse transfer.
Jalè. Mi ì fẹ́ bẹ́ẹ̀.
DKY, ó dorí wowo ju wowo fún ẹ tọmọtọmọ ẹ o. Ṣégeyà Olúṣọlá, ó dorí wowo ju wowo fún ẹ. Ẹ tí ì nǹkan kan, mo ń bọ̀ wá continue kìíní lọ́la. Ẹ lọ parí ìtókù.
Ó kéré, babaláwo ló tún wà.
Wá continue.
Wàhálà wà o.
Ẹ lọ tí ọgbẹ́ ìlẹ̀ kọ́kọ́ wá. Afọláṣadé Ajagunà, èyí tí mo wí lálẹ́ yìí, kẹgbà yẹn gbà.
Wọ́n máa dáwọ́ jọ pẹ́ last ni.
Ṣíṣẹ̀dá gbogbo yín tẹ̀ dídí ogun sí mi, àtọkùnrin
Ó dìde ogun sí rẹ̀ wọlọ́kàn ò balẹ̀.
Àtàgbà yín ni o, tẹ̀ ń wá fún mi, tẹ̀ ń wá fún mi, tẹ̀ ń wá fún mi. Ọmọdé tọmọdé bá ṣe yín láàánú, kó pàdé àgbàkò. Tágbà bá ṣe yín láàánú, kó pàdé àgbàkò. Àtẹni tẹ̀ ń gbèjà, kó kàgbákò tọmọtọmọ. Àtẹni tẹ̀ ń gbèjà àwọn èèyàn, kẹ kàgbákò tọmọtọmọ. Ó gbọ́ mi.
Ṣíọ ìlú èpè rẹ̀ torí ẹ̀ ló lu àtàwọn ọmọ ẹ̀ àti gbogbo àwọn tẹ àti gbogbo àwọn tẹ́jọ wà ń bẹ̀ àtàwọn tó ń tẹ̀lé ẹ̀, kó sì lọ. Èpè ẹ̀ ò jẹ́ wájọ, kó sì lọ. Èpè tó ti yẹ láti bí ọdún 3 rẹ̀ kéèyàn wà kó má fi rẹ̀ lọ́kàn balẹ̀. Kò wọ́n tó bẹ́ẹ̀ rí ẹ, kó sì lọ. Ṣé torí tọmọ Ìyábọ̀ tó ń ṣépè fún Priscilla, Ó kàn ń gbádùn àti lójoojúmọ́ ni. Ó sì lọ. Ilé babaláwo ló wà. Orí àwọn tó ń tẹ̀lé ẹ tó ń ṣe àmì gbogbo ẹ̀ ń lọ àti ìdílé ẹ̀.
Gbogbo àdúrà tí mo gbà lẹ́nu.
Àdúrà ló ṣe pè.
Gbogbo ẹ̀yin tẹ́jọ́ lólùfẹ́ mi tímọ́tímọ́, gbogbo ẹ̀dá tó bá ló kọ̀nà tẹ́ máa gbé bàbá ìtọmọtọmọ yín.
Ìrẹ́jẹ́ bí Ọlọ́run.
Aburú ta ní kó jáde lọ bá wọn ọ̀tá lẹ́nìí, kó máa bá gbogbo ọ̀tá gbogbo yín, gbogbo ẹ̀yin olólùfẹ́ mi pátápátá, gbogbo ẹ̀yin tẹ́ fẹ́ràn mi déndé, tẹ́ máa ṣàdúrà fún mi. Aburú tá a rán síta lọ bá wọn ọ̀tá lẹ́nìí, kó yà nílé àwọn ọ̀tá yín.
Ìwà social media ni wọ́n ń sọ̀rọ̀ sí i.
Kírú olórí burúkú ṣégeyà tó máa ṣorí burúkú tí gbogbo ọmọ ẹ̀ tó máa ṣorí burúkú yẹn, kó máa pe ọmọ ọlọ́mọ lólórí burúkú. Ẹ bè lọ́wọ́ ṣégeyà pé kí ni mo ṣe fún Olórí burúkú.
Bèbí speaker ẹ̀ ni. Olóhùn ìjà mọ́, ó jẹ́ gbógun tì í.
Mo ń bọ̀ wá báyìí, ẹ tí ì rí nǹkan kan, mo ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Àti ìrí nǹkan kan.
Ẹ bá mi ẹ pé ṣégeyà, pé ṣégeyà sọ nǹkan ẹyọ kan ṣo tí Lizzy ṣe.
Olóhùn ìjà mọ́.
Wàá ṣẹ̀sìnkú tọmọtọmọ ẹ̀. Bákan ló ṣe rìn tó jẹ́ ìyọnu ayé, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ. Mọ́ bá pòkú ní kókó, àlàyé ló máa dáhùn. Afọláṣadé Ẹjagunà, Ẹ̀sà tó kún bá bọ́dẹ̀rìn.
Kí ló dé?
Àṣàbí.
Ọmọ Fọyẹ̀kẹ́ fi sí i.
Olúṣọlá Òye wọlé.
Ọmọ Fọyẹ̀kẹ́ Àtinúkẹ́, ó forúkọ ìyá mi sí.
Àtàwọn tó ń ṣiṣẹ́ fún, àtàwọn tó ń ṣiṣẹ́ fún yín, a fi ẹ̀mí yín àti ẹ̀mí àwọn ọmọ yín, a fi ṣe ètùtù fún ẹ̀mí gígùn tèmi àtàwọn ọmọ mi.
Ẹ ó ti hàn bẹ́ẹ̀ ni.
A fi ẹ̀mí yín, a fi ṣe ètùtù fún ọrọ̀ ajé títí wa.
Wọlé lẹ́rú àtàwọn tó ń tẹ̀lé.
Ẹbí ṣégè léèrè wípé tó bá rí mi one on one, ṣé ṣégè lè pe àkọ́bí ẹ̀ lólórí burúkú láì ṣe mi, láì ṣe, láì rò? Ẹ bá mi bè lọ́wọ́ olórí burúkú Auto Bola nítorí monetization. Èmi ò ní kẹ́ má gba.
Ìwọ ló ta sí tó kò bá mú gbé. Ìwọ ló kọ́kọ́ ta sí.
Ẹ̀rọ oúnjẹ jẹlẹ ṣe ń ṣorí burúkú.
Ẹ̀ẹ́.
Gbogbo yín pátápátá tó yẹ pé mi ò wá fún yín, ẹ̀lẹ́ wá fún mi, ó dorí wowo ju wowo fún yín. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Ikú àìtọ́jọ́ ni tẹ̀fọ́, ikú àìtóṣù.
Ṣé orí gbogbo àwọn tó ń ṣe àmì lọ́dún ẹ̀yà wọn ní gbogbo ẹ̀ àti wọ́n ṣé ti rí àwọn tó ń kàṣẹ àwọn wọn ní ìṣe gbogbo ìṣẹ̀dá wọn, wọn ní.
Ó ti dòkú. Ọjọ́ tó o ti bú ìyá ẹ̀, tó ti ṣépè fún ìyá ẹ̀, ọjọ́ yẹn ló ti dòkú. Wàá rí pọ́jọ́ yẹn ló ti rí bá.
Bọ̀tì wọ́n fún ìyá ìṣògùn owó nà.
Iṣẹ́ tí mo parí lórí ẹ nísìn, tó bá rí bí iṣẹ́ ẹ ṣe dáhùn, iṣẹ́ tí mo ṣe nísìn,
Ẹ̀ẹ́.
iṣẹ́ tí mo tó bá rí bí iṣẹ́ ẹ ṣe dáhùn.
Bóun tèmi.
Ṣé bẹ́ẹ̀ fẹ́ gba monetization ni?
Mi ò ní monetization, kò sì lọ, mi ò gba monetization.
Ó gbọ́ mi, ṣé bẹ́ẹ̀ fẹ́ gba monetization ni? Ẹ̀yin olórí burúkú, ẹ̀yin òfò, ẹ̀yin ìbànújẹ́, ẹ̀yin àgbà játijàti, ẹ̀yin olórí burúkú, ẹ̀yin ìbànújẹ́ Yorùbá, ẹ̀yin olè ọ̀lẹ alápámáṣiṣẹ́. Bí ká ní pé ìlú tẹ́ wà yẹn kọ́ làwọn Yíbò wà. Ẹ sábọ̀dù wàá sorí burúkú tọmọtọmọ ẹ̀.
O ti sọ bẹ́ẹ̀ náà 2 years ago.
Ògùn bá wò ó.
Ojoojúmọ́ ló ń sọ bẹ́ẹ̀.
Orí burúkú ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ sí ní o. Ẹ sábọ̀dù ṣọ̀pá àtijọ́ tó ti lọ post kìíní yẹn ló ti jára ayé mọ́.
Bẹ́ẹ̀ ni.
Tí màá ṣe fún ẹ.
Ibo ló ti gbé mi sínú pósí?
Ayé kọ́. Ẹ sábọ̀dù.
Ibo ló ti gbé mi sínú pósí?
Ayé kọ́ làwọn ọmọ ẹ ti máa jẹ́yàn.
Ó bá ń bẹ̀bẹ̀.
Àwọn òkú ọmọ tó ń gbẹ àtàwọn ọmọ ọmọ ẹ yẹn, ṣọmọ bá jọ tó ti post kìíní yẹn, o tún ṣe ń jáde lọ́sàn-án yìí. Ẹ sábọ̀dù máa fún ẹ pa, máa jẹ́ kó mọ nǹkan tó pè láyé. Èmi sọ bẹ́ẹ̀ fún ẹ. Ṣé bó lọ gbé sí Phoenix? Ó ti pẹ́.
Kí ló jẹ́ Phoenix?
Ẹ sábọ̀, ó ti pẹ́ tó ti máa ń gbé nǹkan sórí Google. Eléyìí ló máa
Kì í ṣe Google ló tó pè fún mi, kì í ṣe Google, kì í ṣe Google.
Máa jẹ́ kẹ́ mọ̀ pé kíkéré labẹ́rẹ́ kéré. Kọkùnrin èmi àti kí ọkùnrin dàtọ̀rìn, obìnrin dàtọ̀rìn, káwọn ẹni tó máa lómi lẹ́yìn ẹsẹ̀ ìgbà wọn lọ. Ṣé bí lóyìnbó lẹwà tẹ́tí sórí burúkú? Àwọn tó wà Nàìjíríà gan, wọn ò lè débi tó rí jìnnà wà. Ìtorí ẹ̀ mo ṣe máa ń lọ jẹ́jẹ́, mi níta sí yín, mi ò ní wá fún yín, mi ò ní wá fún business yín, mi ò ní wá fún yín. Màá ra máa ṣe business mi, àmọ́ ẹ̀ lè mójú kúrò nù tèmi torí pé ẹ fẹ́ gbowó pa. Ikú gbóná kó máa jẹ́ tàwọn ọmọ yín. Gbogbo yín tẹ́ dìde ogun sí mi, ẹ fẹ̀mí àwọn ọmọ yín ṣètùtù.
Wá only you.
Ẹ tiẹ̀ ti fẹ̀mí àwọn ọmọ yín ṣètùtù already. Nípa ẹ̀ṣẹ̀ máa fi ṣe, ẹ ti fi ṣe. Ẹ sábọ̀, ọ̀tẹ̀ yìí ló máa jẹ́ last time nílé ayé ẹ níbi tí màá bẹ ẹ bá dé. Gbogbo àwọn tó súnmọ́ ẹ.
Tí nǹkan ò bá ṣe mí láàrin ọjọ́ 7, ayé ẹ̀ máa bàjẹ́.
Anybody, ọkùnrin ní obìnrin ni, tó bá fún ẹ sábọ̀dù lówó, ó dá àṣẹ lówó ni o, ó gbádùn àti lọ́bẹ̀ ni o, wàá fẹ̀mí gbogbo ọmọ ẹ di.
Ó sì lọ́kọ́ ní burúkú lọ.
Àdàbíjà ó jẹ́ pé àdàbí tí ò bá ṣe torí owó pa Esabod ṣe ń ṣorí burúkú tó ń ṣe lókù.
Kí mo ṣe? Ṣé mo bí ò jáde fún Ebi ò fún ẹ lésì mọ́.
Àmọ́ tó bá jẹ́ torí owó pálí. Tó o bá bí gba ọmọ, ó gbọ́ wàá mọ sáré gbogbo wọn. Tó o bá lọ fún Esabod lówó, àbò dáṣẹ Esabod lówó, àbò gbàdúrà tì fún.
Ẹ jẹ́ fún mi lówó, ọdún ti dé, mo nídìí owó, ẹjọ́ o. Àti
Tó o bá lọ fún Afọláṣadé Ajagunà lówó, wàá fẹ̀mí ọmọ ẹ̀ di.
Ẹ jọ̀ọ́, mo nídìí owó o.
Ṣẹ́gẹ̀yà.
Ọlọ́run á bùkún yín o.
Àtọkùnrin àtobìnrin, àtàwọn tó ń gbèjà, àtàwọn tó ń gbèjẹ, lágbára àwọn tó nílé ayé, ẹ fẹ̀mí àwọn ọmọ yín ṣètùtù fún mi. Àdàbí tó yẹ pé mo kọ́kọ́ wá fún ẹ ṣẹ́gẹ̀yà, àdàbí jẹ́ òjé pé ìwọ olórí burúkú amúgbó, ìwọ olóṣì, ó burẹ́wà tójútójú, ó burẹ́wà táyétáyé, olórí burúkú, ó tòṣì. DKY, DKY, gbogbo ohun tó ń dùn ẹ́ nínú lórí àwọn ọmọ ẹ ló máa dìbànújẹ́.
Èèyàn mélòó ló fẹ́
Tó bá kè ní kọ̀la káwọn ọmọ ẹ múròyìn ayọ̀ fún ẹ, wọ́n á pàdé ẹ̀dá bíi tiẹ̀. Ó gbọ́, wọ́n á fi ẹ̀mí àwọn ọmọ ẹ, DKY, wọ́n á fi ẹ̀mí àwọn ọmọ ẹ, wọ́n á fi ṣètùtù fún ẹ̀mí gígùn tèmi àtàwọn ọmọ mi. Bẹ́ẹ̀ ni mo sọ.
Lórí irọ́. Lórí irọ́. Ìwọ ló lè kú ẹ bẹ̀rẹ̀ gbé kò jẹ́ wá. Ó ń ṣètùtù lọ́wọ́ ni, ètùtù ló ń ṣe.
Guys, ó dàrọ̀. Ṣé gbogbo yín ẹ máa lọ síbi tí wọ́n ti ń ṣe aburú fún Lizzy, ẹ continue, ọyẹ́ ló máa kìlọ̀ fún nítòbí.
Má ti lọ. Ìbára òyìn wà lọ́dọ̀ ọ̀rọ̀ náà ní ìsìn.
Parí iṣẹ́ yẹn.
A máa wá ṣe nǹkan o. A máa wá ṣe nǹkan o. Ẹ̀yin tẹ́ ń ṣe "You are covered by the blood of Jesus." Ó rà pé iṣẹ́ burúkú wà lọ́wọ́ yín. Ẹ̀ Tóyìn Abraham, Jaiye Kuti official, Ìyábọ̀ Fẹ́ pé they are just the best of us, youth take their step. Bí ṣe ń ṣe pẹ̀ láti bí ọdún 6 ni. Ṣé yẹn gbogbo àwọn tó ń tẹ̀lé pátá wọ́n ti pín sọ́wọ́. Èpè ẹ̀ má yẹ kó dẹ́rù báyìí, kí náà ṣe back to sender fún. Èpè ò get that way. Gẹ́ yóò normal mọ́. This is not normal. Èèyàn tó ń tapá, kéèyàn máa tapá tàrí èèyàn. Kéèyàn máa tapá tàrí èèyàn. Lizzy àṣepẹ̀ ǹdẹ̀ ni gẹ́gẹ́ jíjọ́ tó ṣe 2 years kan ló ṣe àdàbí fáwọn ọmọ tó pa, tó gbé babaláwo, tó pa ewúrẹ́. Àwọn ọmọ yẹn ní ìgbéga ni. Ọmọ tó trigger tó fi jáde lẹ́nu àtàwọn ló ti ń update. Speaker kan wà ní orí Facebook tó fi ṣe, òun náà ló fi ṣe assistant ẹ̀, wọ́n jọ máa ń ṣépè fún Ìyábọ̀ Òjó. Ṣé ẹ dẹ̀ mọ̀, tí nǹkan bá ti wà continuous, you be tiring, wà padà lẹ́yìn ìgbà ṣáà níṣẹ́ mi ta máa dúró, ká máa jà, ká máa jà, ká máa jà. Bí yẹn ṣe make U-turn ni. Ìgbà tí yẹn wá make U-turn, ṣe mọ̀ pé ó ti ń ṣépè fáwọn Ìyábọ̀ lórí pé ó jà wọ́n Tóyìn tó gbà tó wà lọ́dọ̀ ẹ̀, ìyẹn á bẹ̀rẹ̀ sí ń publicize wọn, ó ń publish gbogbo fíìmù wọn. Ìyẹn wá announce wípé fíìmù tí Tóyìn Abraham fẹ́ release, Alákadá Bọ̀njọ́ ni, wípé ẹni tó bá fẹ́ lọ, òun á fún wọn ní bí 100 tickets. Ìgbà tí Tóyìn Abraham máa gbéra, ìyẹn bá lọ comment under chat yẹn wípé, "Thank you, my sister, God bless you." Ṣé àtànà Lizzy Osun ó bá ń pè ní rákùnmí onígbáná lórúkọ tó fún un. Orúkọ tí Ìyábọ̀ tí ẹ̀ ṣe dá ibi Gistlover Ṣẹpẹtẹrì, ràkúnmí onígbáná ló ń pe Tóyìn Abraham. Ṣẹ́ni tẹ́yìn bá ti wà nílé ayé, tó o bá ti lè máa fojú fo, kí n máa sọ pé gbogbo àwọn tó ń bí mi, mo fẹ́ máa dá lóhùn. Once you are a celebrity, people will come after you. Bó ṣe jẹ́ pé ká pa ìwà wa mọ́, ká má jalè. Ẹ rí láti ọdún 13 tí mo ti ń ṣe sọ̀rọ̀sọ̀rọ̀, ẹ lè gbọ́ tán ní Esabod jalè àbólúyàn jìbìtì, because that name, you need to protect it.
Fúnra ẹni fẹnu ara ẹ sọ, àfi tí n bá formulate wọ́n ló sọ pé òun ta pa oníkan gbá pa. Àwọn bloggers dẹ̀ gbé ìbí náà dẹ̀ copy ẹ̀ pé Lizzy tó ti adẹ̀ gbé fídíò yẹn síbẹ̀. Báwo ni ó babies? Kí ló fa ariwo? Kí ló fẹ́ kún? Ìwọ máa fowó ṣoògùn ni, èmi ń ṣoògùn fáwọn èèyàn ni. Ṣé yẹ èmi ń ṣe ájò fáwọn èèyàn ni, èmi ò ní láti lọ bì kankan. Ṣé o rí? O ṣáà rí, èmi ń ṣe ájò fún èèyàn ni. Ó rí ìbọn ṣe máa kó babaláwo wọn ní omú màálù wá mẹ́lẹ́dẹ̀ wá. Lizzy, ó máa dààmú kú ni o, ó máa sunkún kú. Bí ó ṣe ṣépè fún Ọlábànjí, ó ṣàdàbí fún ní èyí ìgò. Ìgbà yẹn farm nìkan ló ní. Ó kọ́ feed mill, ó kọ́lé epo méjì sí Challenge, ó kọ́ hòtẹ́ẹ̀lì, ó dẹ̀ ní shopping mall. Ó ṣàyè tó ṣe lọ́dún yìí. Gbogbo nǹkan tó bá yí mi ká, ogun ọ̀run protect wọn, torí àjẹ́ funfun ní èmi tí dúdú àti pupa ò lè farasin, wọn ò lè sàpamọ́. Ẹ̀yìn ìgbà tó ṣe pè fún Farida, ó má ṣílé lọ́dún yìí. Lizzy, ò mà ṣílé, ò mà ṣe kankan, ó mà ṣílé, ò ṣe nǹkan kan, ó lè rí pípé ìjà ẹ̀. Wo ilé tí Farida gbé kalẹ̀, olókọ́ ṣọ́ọ̀pù ẹ̀ sí Sùúrùlérè fún rẹ̀ lákèrèlé. Wò bí Farida ṣe ń travel out every 3 3 months, kó ba lè mọ̀ pé ọ̀dọ́ lè pé ń lọ kí tí àtẹ̀tọ́jọ́ ta nìkan tó bá ṣépè fún orí ẹ̀ ló ń lọ. Ó lè pè lẹ́nu òun, èpè ti jò ẹ́ ní gbogbo ara, ó ti gbẹ. Kí ẹ máa gbọ́ òkè ṣípà tí gbogbo àti ara wa gbọ́, ẹ gbọ́. Ṣé o ò ṣe sọ fún ṣípà yẹn wípé jẹun play kìíní yẹn, ẹrù tẹ́ fẹ́ gbé yẹn, ẹ bá mi gbé báàgì sí orí bìkọ́sọ̀ ò fẹ́ kí wọ́n mọ ọjà tó ń tà. Àmọ́ kó ń ta báàgì, ń ta bàtà. Ó ní ó kún bẹ́ẹ̀ kápá, ó dẹ̀ ti yìnbọn lórí láìṣàtì ní 2 years ago, tẹ́nìkan kígbe nínú yàrá ẹ̀. Wọ́n ló béèrè apá níta bá dẹ̀ rí la máa sọ̀rọ̀ lórí ẹ̀ ibi apádà.
Ṣé o mọ̀ pé èmi ò mọ̀ gbéraga ṣe?
Kó ṣe lọ ìyẹn kọ́, ó ní kọ́ bẹ́ẹ̀ gbé apá àtẹsẹ̀ ó ní ìnà.
Hello?
Ẹ ṣe ń gbọ́ ṣiṣẹ́ ṣiṣẹ́ ni.
Hello? Hello?
Apààyàn lójú yìí.
Ṣé ó fẹ́ gbé kátàn yẹn sí ni? Àbó máa gbé pẹ̀lú ọjà?
Ṣé ń gbọ́?
Ẹ bọ̀ ordinary carton nìyẹn, tó bá yẹ pé kinní mẹ́ta péré lẹ fẹ́ mú.
Apá mẹ́ta.
Pẹ̀lú apá. Iye tó ń charge yẹn gan kò tó nǹkan tí ẹni tí kinní yẹn jẹ́ náà.
Apá.
Ẹ̀ẹ́. Mo dẹ̀ ní láti gbà á láàárọ̀ là torí pé mo fẹ́ deliver ẹ̀.
Ṣé possible kí shipper ship ọjà ní alẹ́ tó pè tó deliver láàárọ̀ la? Kó tó ṣe chat, èèyàn mẹ́fà ló sọnù lájà tó ń lọ party, six girls. Àwọn èèyàn dẹ̀ ti ń sọ for the past 2 years kó lọ search ṣọ́ọ̀bù wèrè yẹn. Lizzy ò tajà, ẹran ara ló ń pín ta. Orí pé wà confused ìgbà tí orí tí gbogbo yẹn ń gbé kinní yẹn kiri ẹ apá, ó kọ́kọ́ ní apá bùbá ni, ó tún ní apá báàgì ni. Then ó ń tẹnu mọ́ nǹkan kan náà látànà. Ó ní Ìyábọ̀ pé gbogbo tó ń ṣe fún Fọlá, ó fẹ́ pa Fọlá ni, pé kó má fòkú ẹ̀kọ́ wa lọ́rùn. Ìwọ ló ò lè rí Fọlá pa. Má sọ̀rọ̀, má fi ẹnà sọ̀rọ̀ fún wa. Ìyábọ̀ tó mú ọmọ yẹ Fọlá gẹ́gẹ́ bí ọmọ ṣe máa pa ní tí ó fẹ́ ṣe nìyẹn. Ọpẹ́lọpẹ́ Ìyábọ̀ tó ń protect ẹ̀ ló ṣe ń gbógun ti Ìyábọ̀. Tọlọ́pàá bá tó wá ti ní kọ́lọ́pàá gbọ́mọ yẹn, Ìyábọ̀ máa lọ gbà. Wọ́n ti ní kọ́lọ́pàá gbọ́mọ yẹn, Ìyábọ̀ máa lọ gbà. Ó ní problem gbọ́mọ tí o bá lóògùn for real. Ó ní gbogbo embassy refuse ẹ fún visa. Ojú yìí pé ní kí tí iṣẹ́ mi tí mo lọ́wọ́ sọ́rọ̀ èyí.
Ó máa máa ṣiṣẹ́ kiri ni mo sọ fún yín. Ṣiṣẹ́ náà ló jẹ́ kó ogun ọ̀run ló ti apá sí ẹlẹ́nu mọ̀ pé orí live chat ló wà. Oníkan bẹ́ẹ̀ wá apá. Ṣípà fẹ́ gbé ẹrù. Ṣé ṣípà ló ń páàkì kíní pé kán kó apá sí i? Nigeria government dẹ́gbọ̀n. Human organs seller. Blog tó dẹ̀ lábẹ́ ọmọ pé I run a blog, esabod.com, with 36 million traffic. Blog yẹn ju ẹ̀ lọ bó ṣe wà yìí, esabod.com. Mo dẹ̀ ní employ two bloggers, àwọn náà máa ń bá mi blog síbẹ̀. Wọ́n kọ́ ti fídíò bí tó ti béèrè apá yìí, ó wà ń bẹ̀. Tí ò béèrè apá ni hand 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 hand. Ẹ́ pàdé ìwé ìmọ̀ ṣe pé èèyàn mọ̀ dá padà. Ìwé ìmọ̀ ṣe pé ìwé ìmọ̀ ṣe pé èèyàn mọ̀ dá padà. Tí Ìyábọ̀ tiẹ̀ tún yà mí lẹ́nu pẹ̀lú bó ṣe ṣàdàbí lórí Priscilla, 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 ó bá wa gbé bínú ní àwọn Nàìjíríà látòdìjì Tanzania dẹ̀jẹ́ lọ bí márèèjì ẹ̀ ni ọ̀làbìnrin ṣe dárúgbò yìí ń fara mi débẹ̀. Ìwọ ló lè gbogbo àwọn Nollywood lọ sí Canada, ìwọ ló lè travel, ó lè travel láyé sábàdà torí pé èpè orí ẹ̀ ló ń lọ, ìdíwọ́ ìdènà ọ̀dọ́ ẹ ló wà. Jẹ́ kí ẹ máa gbádùn ẹ̀ lọ. Ẹni tó ń bá wí is Tóyìn Abraham. Meanwhile, àwọn tó ń bá wí Ìyábọ̀ Òjó, wọn máa ń darúgbó bẹ́ẹ̀ lójo gan-an. Owó ti tán, wèrè ló kù. Ibo láìkí court. Ó ṣe ṣó kan láì ìjẹta, oní Ìyábọ̀ fẹ́ mú ẹ lọ́rẹ̀ẹ́, oníwọ̀ ló ń yẹrí torí kó má pè àkó ẹ ní aṣẹ́wó náà bì yẹrin létí gbàtẹ́ lọ sílé ẹjọ́, tẹ́ ẹ lọ sí ilé ẹjọ́, tó gbé ẹ lọ sí ilé ẹjọ́, tó bẹ̀bẹ̀, tó lóun kọ́ lóun pè ní ṣẹpẹtẹrì. Adájọ́ wá favour wọ́n ṣàánú ibi tó ti ń sunkún. Wọ́n ní, ẹ̀yin young ladies, why will you be wasting your money every time for the court? Wọ́n ní kẹ́ má jámọ̀. Wọ́n wá kọjú sí láti wípé òpònú ní láti. Wọ́n ní you just a useless man. Wípé you see the way your so-called wife fight every time. You are not a man enough to control her. Wọ́n ní I dey control her, you no dey listen me. Adájọ́ wa ní òkè. Ìyábọ̀, Lizzy ẹ̀yẹ jámù. Ní láti wá ní, can I marry the two together? Insult wà lórí social media ẹ̀rọ láti kó lóun fẹ́ marry Ìyábọ̀. I will marry them, my two wives, that's why they fight. Kí ló ṣẹlẹ̀? Ó torí òun sọ ní ìjẹta wípé Ìyábọ̀ fẹ́ bẹ ẹ̀ṣọ́ rẹ̀, òun sà. Nígbà tẹ kúrò ní court, ó hàn lórí fídíò ló ń bóyí lòun rẹ́rìn. Ọkọ ẹ wá fa Ìyábọ̀. Àwọn tó wà níbẹ̀ ló sọ fún mi. Ọkọ ẹ wá fa Ìyábọ̀. Ṣó yẹ ìwọ náà wá, ẹ wá jókòó sórí bench, ọkọ wà láàrin, Ìyábọ̀ wà lápá kan, ó wà lápá kan. Kí ni nǹkan tó wí, Lizzy? Ẹni ìjà ti parí o, pé kí Ìyábọ̀ jẹ́ ká lọ sí ilé ọ̀dọ̀ rẹ̀, káwọn lọ ṣe fàájì, káwọn lọ ṣe fídíò láti fi hàn àwọn èèyàn pé ìjà ti parí. Ó dẹ̀ mọ̀ pé Ìyábọ̀ kì í ṣọmọ lásán, tójú tí ìyẹn lápá òfin rí rìn. Kí ni nǹkan tó wí fún yín? Ah, ó lóun ò lọ lé street, òun lọ síbì kan. Kí ló fẹ́ lọ ṣe nílé ẹ̀? Ṣó fẹ́ lọ fojú, ó fẹ́ fi ojú ká kámẹ́rà nílé ẹ̀ ni, àbó fẹ́ lọ ju gbaná? Ṣó mọ̀ pé máa ń gbé gbaná? Torí nínú fídíò yìí wọ́n sọ pé Tóyìn ṣe gbaná. Nínú ìwà àti Tóyìn, ta ni wọ́n mú fún gbaná tó wà lórí Google ní Saudi Arabia? Ìwọ ni. You need the help. You are sick upstairs. You are sick. Ṣé mọ̀ pé gbogbo àwọn tí ó ti bú ẹ rí tó ń padà sọ́dọ̀ ẹ, orí wọn gbàbọ̀dé wọn ṣe ń padà wọlé, ò lè rẹ̀ sábọ́ọ̀dù ni. Èmi tọmọtọmọ ò lè rí mi mú.
Tó lólùfẹ́ ò lè rí wa mọ́. Ìwọ ọmọrú màlíkà tó ń bá mi ṣiṣẹ́ ni. Màlíkà mi ló bọ́ ẹ sí òwò nídùúmọ̀ta. Màlíkà mi ló jẹ́ kó lọ sílẹ̀ onílẹ̀ tán pé ẹ̀ lólè pé, "Madam, what do you want here?" Màlíkà mi náà ló dẹ̀ jẹ́ kó sọ pọ́npọ́npọ́n lórí láìpẹ́ kán bẹ́ẹ̀ lódu apá. Ọmọ yìí lọ, àánú ẹ̀ ṣe mí. Tó bá mọ calamity tó wà wájú ẹ̀ ní, tragedy tó wà wájú ẹ̀ ní, èrò wà mọ́ yìí pé ènìyàn ẹlẹ́ran ara babaláwo ló fi ṣe ìgbẹ́kẹ̀lé. Èmi dẹ̀ fi Ọlọ́run ṣe ìgbẹ́kẹ̀lé. Mo fi àwọn màlẹ́kà tó ń ṣiṣẹ́ fún mi, tó ń bá mi ṣe wí àti ìgbò, mo fi wọ́n ṣe ìgbẹ́kẹ̀lé. Tẹ́pẹ̀ bá ń jáyàn ní lórí social media, ọdún 12 tó ti ń gbẹ́bọ fún mi lórí Facebook, wọ́n á gbàjẹ́ wá, wọ́n á gbégun wá, eégún á ṣe ṣó ìwé yàrá, wọ́n máa ń sá lọ last me. Ẹni tọ́lọ́run ṣe tirẹ̀, ta ló lè kọjú ìjà? Kò jẹ́ kó o pe àdàbí lé gbogbo ẹni tó bá ti speak fún ẹ rí tó rán síta. Kò lè ṣiṣẹ́, kò lè work. Ẹni tó gbé ọ̀rọ̀ ẹ wá sórí social media gangan làdàbí máa work fún. Ṣé ìwọ kì í comment sọ́dọ̀ àwọn haters? Ṣé ò kì í comment sọ́dọ̀ ìkorò tó máa ń búyàwó àbí tó ń bú Tóyìn? Ṣó tí Bísí ń ṣe ní ìjẹta, ó ń polówó Alátìká ìyẹn fíìmù Tóyìn Abraham. That's mean pé ẹnu tó fi bú òrìṣà torí ìwọ náà speaker ẹni for 5 years, ó dẹ̀ padà lẹ́yìn ìgbà tí ò gé ní kankan. Ó ń polówó ẹ̀. Kéèyàn máa bá mi polówó ọjà mi, I have to show a sign of appreciation. Ó polówó ẹ̀, ó ta Alákadá jáde fún fíìmù Alákadá, Bad Bonju. Ó polówó fíìmù Alákadá. Ṣé o mọ̀ pé nítorí tiẹ̀ mi ì really upload fíìmù ẹ̀, mi ì really upload Ìyábọ̀ Òjó mọ́? Kì í pé bí pé mo sọ fún ẹ, you will continue to bully her, though you do bully her every day. You are so jealous, you are envious. Ẹni yẹn sọ pé Alákadá, ọmọ yẹn dẹ̀ tọwọ́ bọ àpò ẹ̀, ó ra ticket fún 100 people pé kán lọ wo Alákadá and Bonjoy. Tóyìn dẹ̀ lọ sí abẹ́ ibẹ̀, ó ní, "Thank you, my sister." Ìyẹn ló máa ṣe sọ ní ràkúnmí onígbáná. Alẹ́ máa kú sẹ́wọ̀n ni, ó máa kú sẹ́wọ̀n. Mo ń bọ̀wọ̀ Ọlọ́run tí ò yà lógún ọdún ni wàá ṣìṣe, wàá kú sẹ́wọ̀n. Even the so-called àjẹpupa try on Facebook, ah, á dáa fún ẹ̀rọ tẹ̀lé mi àwọn àjẹwá wọ́n kọ̀yìn sí kámẹ́rà. Tòkunbọ̀ máa dé òtí o, Tòkunbọ̀ mọ fóyè kẹ́ ò tí nígbà tí ní kẹ́ ò ń tẹ́sọ àwọn mọ́lẹ̀ mi ní kò ní dáa fún mi, kò ní dáa ṣe òfò tẹ́ o. Èmi ibì kan tèmi kan ti dẹ̀ bọ̀ra ní ìwà gbogbo ìpè yín. Ọlọ́run gbé mi ga, Ọlọ́run gbé mi ga. Gbogbo tí mo nílé ní ọkùnrin kọ́ ló rà fún mi, olóṣèlú kọ́ ló fún mi lówó, bẹ́ẹ̀ ọba kọ́ ló fún mi lówó. I work hard. Wọ́n ṣe máa ń pe ewé nation, iye ewé ni mí, iye ewé. Èmi mo kọ́kọ́ gbé ọ̀làjú ewé àtegbò wọ social media káwọn eléwé mi tó wà ní 11 years ago. Èyí tẹ́lẹ̀ tẹ́lẹ̀ eléwé ìsọ alágbo wọn wà èmi, I was the first person. Wà á rí pé mi ń polówó ọjà mi because mo ti ní trademark. Everybody ti mọ̀ pé àgbo ni mò ń ta. Mo dẹ̀ ń ṣa, mo ń ta ṣẹ́ẹ̀tù sílẹ̀, mo ń ṣe spiritual. Mi ní láti pariwo, mi ní láti pariwo. Ó kú mọ́ ìpè tó yóò ní sọ̀rọ̀, tó yóò ní sọ̀rọ̀. Jealousy. Àwọn people wọn, wọ́n lówó jù ẹ lọ, wọ́n lógo jù ẹ. Tóyìn tó ń bá president Nàìjíríà dúró papọ̀, president Nàìjíríà Ìjọ wo ni wọ́n bá governor or chairman local government gan dúró? Ta ló fẹ́ dúró ti wèrè? Tóyìn, president ó bá ya fọ́tò ló bá tán. Pẹ̀lú bó ṣe ga nínú ayé, sọ fún mi, èèyàn gíga wo la rí pẹ̀lú ẹ̀rí? Gbà tó ló ṣe wedding wèrè náà, kò sí yàn kankan mbẹ̀, àwọn arí ìkẹ́. Ṣé òrì Tóyìn ni? Ó bá Tinubu ya fọ́tò, president of Nigeria. Ẹ̀yìn ìgbà yẹn ló fò jáde òun tó sọ́ngbà yẹn. Ó lé APC ò mórí nígbà tó ń dìbò kí Tinubu tó wọlé, ìwà àti làtẹ́ lọ sórí òkè. Ó ní ẹ̀rí òòrùn fọjọ́ 7, ẹ lọ ṣàdúrà. Ayé ẹ̀, ó yẹ kán kọ story book fún ẹ wàláì, ó yẹ kán kọ ìtàn fún ẹ. Ọlọ́run ló mọ irú ẹ̀dá tó jẹ́. Ọlọ́run nìkan ló mọ irú èèyàn tó jẹ́. Ẹ jẹ́ ká máa gbádùn ẹ̀ lọ torí àgbọ̀ ilé ilé ẹ̀kan. Mo ṣẹ̀ṣẹ̀ wo show again, màá wò pé tí mi Tóyè ń bẹ wí o.
Sọ bẹ́ẹ̀ fún mi rí. Ẹ gbọ́ mi, ẹ Adéyẹmọ, ẹ má sọ pé Sam Larry UK.
Boyfriend yẹn Sam Larry ò ṣe ní side ẹ̀.
Ẹ ní ṣàgbákò àdótòṣì, àdótòṣì.
Ìyẹn Ìyábọ̀ ló ń jáde tó ṣì.
Àti Sáàmù o àti Dàdá o, àdótòṣì lóró fún wọn.
Jẹun jẹun analyse ibẹ̀ yẹn fún
Tí wọ́n bá ti fẹ́ gbowó pa lọ́wọ́ yín.
Ó ní Ìyábọ̀ àdótòṣì, ta ló fọlọ́ṣì nínú àti Ìyábọ̀? Boyfriend ẹ̀ pọ̀lú onílé lamẹ́ríkà, onílé ní UK. Ibo ni láti nílé sí? Kódà Ìkòròdú kò nílẹ̀. Ṣé o ti rí pé ìbú ara ẹ ló máa fi ń búyàn? Àwọn tí ó wà nínú history tí Ìyábọ̀ fẹ́ rí, Dino Melaye, wọn ò kéré nínú ayé, senator ni. Láti orí ẹja, láti gọ̀lúgọ̀, láti sú èbèbè. Ìwọ gángan lórúkọ níìsín dáàmú máa pè níìsín Lizzy Anjorin àdó tó ṣe. Ìwọ ló ń bọ́ ọkọ tiẹ̀. Mọ́tò tó bá wo Ìyábọ̀ ló ń gbé jáde. Mọ́tò tó bá wo Ìyábọ̀ ló ń gbé jáde. Ìwọ gan ni fọkọ sínwín, fọkọ tó ṣì sáìtì orí burúkú, ilẹ̀ olómi tó ní tí wọ́n gbé fún ẹ pé kó báwọn ṣe jẹ́ ń tiẹ̀, ilé òkúta tó ń ta. Gbà tó máa ṣe chat, ó ní àwa la ń ṣe nǹkan wa kó má bàa yàn wọ́n jẹ́. Láti ní bíríkìlà, káfíńtà ní. Mo rò pé ló gánú ayé. Mo dẹ̀ ń gbọ́ daddy ṣe ti mọ kínní yẹn. Ó ní mental problem, àdóyà wèrè. Táwa ní àdó tó ṣì, ta ló ní gbaná? Blogger mi máa pull gbaná Saudi Arabia story yẹn lórí Google, ó máa gbé sórí blog. Mo dẹ̀ máa make sure pé mo search fún Tóyìn Abraham bó ló ṣe gbaná rí. Alóòṣì máa ṣẹ̀wọ̀n gbére lọ́lọ́ ní Nàìjíríà yẹ continue.
Tẹ́ ẹ̀ bá ti fún wọn, wọ́n máa wá case sí yín lẹ́sẹ̀.
Ẹ kí ló ń tọ́ wọn fún?
Ẹ gbọ́ mi.
Ṣé Tóyìn fún ẹ?
Èmi ò ní bá wọn bú Sam Larry láyé tèmi o.
Ṣé ń gbọ́?
Mi ì dẹ̀ ní bá wọn bú Naira Marley láyé tèmi.
Because iṣẹ́ kan náà lọ́jọ́ ń ṣe.
Níwọ̀nba ìgbà tó jẹ́ wípé Àsàtijọ́ tí ọmọ yẹn kú, kò kú sílé Sam Larry, kò dẹ̀ kú sílé Naira Marley.
Òun ṣe drug náà. Ìyábọ̀.
Níwọ̀nba ìgbà tó jẹ́ wípé lẹ́yìn ọdún 2 sọ́dún 1 tí olóògbé ti kúrò nílé Sam Larry àti Naira Marley, ọ̀dọ̀ àwọn kan tó wà ló kú sí.
Ìyábọ̀ ló rí fásitì pẹ̀lú Olùsí.
Èmi ò ní bá yín ṣe o. Ẹ mọ̀ pé life is spiritual. Ẹ mọ̀ pọ́nrọ̀ kan nìyẹn máa sọ ní onísọ̀ mi mọ̀. Ó ti eyín, ẹ lè rò pé ẹ̀ ń gbá lórí social media.
Dárúkọ.
Èmi ò ní bá yín gbá cruise tí màá fi forí gba èpè àbí tí màá fi gba ègún.
Alẹ́ máa ṣẹ̀wọ̀n Nàìjíríà tí gbogbo àgbáyé àgbẹ̀.
Wọ́n ní ohun tó jọun la fi ń wéhun, èpo ẹ̀pà ló jọ kó sí ẹ̀ lírí. Àwọn tó jáde tó ń ranjú tó pé Sam Larry àti Naira Marley ló pa Olóògbé.
Nítorí wọ́n ti fún ẹ lówó.
Ení ṣó gbójú jáde lábẹ́ Gistlover. Ẹlẹ́ẹ̀kejì, ẹ fún mi lẹ́dàá kan tó ti ràn lọ́wọ́.
Ó ràn Fọlá, ó ràn ìyáálé ẹ̀ lọ́wọ́.
Irú àwọn ẹ̀dá Aládòótòṣì àti ràkúnmí onígbáná, irú àwọn yẹn kọ́ ló máa wá bàyàn láyé jẹ́ tí mo máa tẹ̀lé wọn.
Ìyẹn náà ti tó.
Lára mistake tẹ́ ti ṣe sẹ́yìn nìyẹn nígbà ọ̀rọ̀ Lizzy. Tó bá sọ fún ọ̀pọ̀lọpọ̀ yín pé Lizzy ló máa jẹ́ kẹ́ ralẹ̀ lénìí, ẹni rọ́ ni. Tó bá sọ fún yín pé Lizzy ló máa jẹ́ kẹ́ kọ́lé, ẹni rọ́ ni.
Ah, ah, wọ́n ló fún wa.
Tó bá Lizzy ló máa jẹ́ kẹ́lòmíì mú ara mú kẹ́lòmíì ṣoríire, ẹni rọ́ ni.
Bẹ́ẹ̀ni, Lizzy ló kọ́kọ́ kọ́lé ní Nàìjíríà. Wàláì, ewé làwọn èèyàn dàgbéra.
Látàrí wípé ràkúnmí onígbáná àti aládòótòṣì lára àwọn ò fẹ́ ṣiṣẹ́, àmọ́ fẹ́ máa gbowó lọ́wọ́ wa. Tó bá ti pákéèjì irọ́, tó bá ti káńsù èèyàn, ẹ gbọ́ mi, gbogbo ẹ̀dákẹ́dá láyé tó bá ti ní ìwà káńsù lára, gbọ́ mi, gbogbo ẹ̀dá tó bá jẹ́ pé ìwà tóun ní láyé ẹ̀ ni pé jẹ́ kí n parọ́, jẹ́ kí n dìtẹ̀.
Ẹ kí ló wá bí wọn fún?
Káńsù lágbájá.
A máa cancel ẹ láàsì náà.
Lizzy Anjorin, ìyàwó Lawal, ayé ìkọ́ni mo ti máa bá yín tẹ̀lé irú ẹ̀dá bẹ́ẹ̀.
Ìwọ làbá tẹ̀lé. Ó lè ṣe ọmọ.
Ràkúnmí onígbáná àti àdótòṣì, iṣẹ́ tó ń ṣe ni wípé wọ́n máa ń káńsù èèyàn.
Ẹ̀ẹ́n, wọ́n máa ń pààyàn.
Lára iṣẹ́ ká káńsù èèyàn ni pé ká máa wá ọ̀tá ẹni tí ò ṣẹ̀ wá láti fi baṣọ rẹ̀.
Kí ló dé?
Ṣé ẹ mọ̀ pé ní bí ọdún mélòó kan sẹ́yìn tí wọ́n gbé ojú síta gidi, àwọn fẹ́ pẹ́pẹ́ mi kémi lè kú.
Ìwọ ló kà kún pẹ́pẹ́. Òṣèré tíátà ò lọ́tà, òjò ni wọ́n. Òṣèré tíátà ò ní ọ̀tá. Kódà tó máa ń ṣe láìsà, tó máa ń bú wọn, wọn block òní máa ń block blogger lèmi. Kò sí nǹkan kan tẹ́ fẹ́ ọ́fà mi, mi ò release fíìmù ìkẹwàá wò. Òṣèré tíátà gbọ́dọ̀ fẹ́ràn gbogbo èèyàn. Ìwọ lọ̀tá gbogbo èèyàn nàyí o, ìwọ ni ọ̀tá gbogbo èèyàn. So nítorí pé òun ṣe orí burúkú lórí social media, so Ìyábọ̀ ò gbọ́dọ̀ comment, Tóyìn ò gbọ́dọ̀ comment. Ah, ó ní problem, ó ní ìlara, ah, ó ní jealousy. Tí ò bá ní jealousy ni ó yẹ kí láti rá àwọn ọmọ ẹ̀ àtìyàwó ẹ̀. Wo ìyálẹ̀ tó ń tara mọ́ínmọ́ín ọlẹ̀, ó ní fún nọ́mbà láti pé ó ti pààrọ̀ ẹ̀, àwọn òrí àwọn ọmọ bá sọ̀rọ̀, ó cancel àwọn ọmọ láti kó lára ẹ̀. Láti ò mọ̀ báwọn ọmọ ẹ̀ ṣe ń jẹ bọ́n ṣe ń mọ̀. Oníkàwọn ọmọ kọkànlá kó lọ mú DNA wá. Owó jíjẹ náà ni, owó jíjẹ ló jẹ́ kó máa sọ pé àmì iléeṣẹ́ Ayọ̀lá mo mọ̀ ẹ́ o, mo jẹ́ ń block ẹ o, delete orúkọ yẹn, delete orúkọ yẹn. Mi mọ̀ tó wá ṣe ń bí wàá bú mi lọ́dọ̀ ibi tó wà. Ṣó o pé mi ò dá gbogbo yín mọ̀ ni? O rántí pé o ti fi fídíò pè mí nígbà tó lóyún. Òun ṣe fans mi wọ́n á comment síbi the campaign mi. Ẹ tẹ̀ máa ń rò pé ọ̀dẹ̀ lèèyàn pé mi ò dá yín mọ̀. Màá wà lórí social media for 13 years, màá máa ṣe sọ̀rọ̀sọ̀rọ̀ but láì mọ̀ everybody mọ̀. Èmi ò kàn ń ṣe Lizzy tó máa ń ṣa comment kiri láti bully àwọn èèyàn. Anybody are free, but o ní láti dárúkọ yẹn. Mo fẹ́ kó delete orúkọ yẹn unless màá block ẹ kúrò lórí Instagram. I'm not the kind of bloggers tó máa ń fi comment change the topic. Tó bá fẹ́ bú Tálántolú, ọ̀rọ̀ Tálántolú kọ́ ni mò ń sọ. I don't change a topic. Mi ò lè kó nínú àwọn tẹ́ máa manipulate. So ó ní ìlara. Wọ́jọ́ tí Fúnkẹ́ Akíndélé tí mo wà lórí TikTok tó wá fún mi ní gift, ṣé ló ń tọ̀ sára, ló ń pariwo bọ̀. Tí wọ́n ẹ bá dára, tí wọ́n ẹ bá dára, the Nollywood will get closer to you. Sọ pé wọ́n ló kọ́kọ́ dé ní Nollywood, wọ́n ló kọ́kọ́ gun mọ́tò. Wáyé igi yìí ò dáa yọ nínú. Èmi ò ní ọ̀tá kankan ní bóyá bá bully mi, Kọ́ máa sọ date fún mi, kò máa ta. I'm a public figure, it's normal. Wọ́n ń ṣe fún òyìnbó náà, wọ́n máa ń trail òyìnbó náà káàkiri, wọ́n á trail wọn, wọ́n á máa ṣọ́ wọn kiri. It's normal. Tó bá òkè ó sọ̀rọ̀ apá àwọn èèyàn gbé inú wọn kọ́kọ́ wá fún ẹ. Tó bá sọ̀rọ̀ kò bá kún gbé, the speaker will pick it up. Aládé àwọn ọmọ mi tún tó padà síbi iṣẹ́. Mo lucky gan. Even gan, àwọn doctor yẹn sọ pé mo strong gan because total replacement ni mo ṣe, ó dẹ̀ ti heal. Èmi ò mọ orí ẹ̀dá tó lọ́n dá mi o, mi ò mọ orí ẹ̀dá tó dẹ̀ sẹ́ pé physio mi gan, every month wọ́n fi sínú ìsìn pé wọ́n ní kí ni wọ́n ní, ṣé mò ń ṣe exercise nílé ni? Wọ́n ní mi ò kúkú ṣe, body mi dà gan gbà tí ń bòra, ṣé mo bóra ni? Anyway, ibo ni mo sọ̀rọ̀ dé? Ṣé mo pé jọ́ tó ti ń ṣe show fún Ìyábọ̀ Òjó, mi ò jáde láti wá defend ẹ̀ kí n fèsì ẹ̀. Ìgbà míì tó bá ṣe show fún báyà, ara ta mí because mi ì fẹ́ subject Ìyábọ̀ to a ridicule. Ìyábọ̀ ga máa rò pé mi ò jà fún un, kò rán mi pé kí n jà fún un. Ìyábọ̀, wọ́n ló máa ń rán yàn síta kán wá jà fún un. You a coward. O ní ìlara. Ṣé nítorí ṣé Tóyìn Abraham bu ọ ẹni n tó comment sọ́dọ̀ Bísí ni wípé, "Thanks for your support, my sister." Ìgbà tó wá ń tara ní ìsìn, tara ń ta ẹ́. Àwọn ató gbé dìde fún Tóyìn ìgbà yẹn, Tóyìn ò sọ̀rọ̀. Kí ló dé tó fẹ́ dominate? You want to control people's life. Ó dẹ̀ lówó, ó lè ṣe body part ló ń ta, ò taṣọ. Wàá jẹ part two body part lọ́la. Ilẹ̀ ti ṣú, blogger mi ò rí mi báyìí. Ó bá mi gbé second part ẹ jáde. Ètè mi àti ẹ fi máa exchange words. Ṣé nǹkan tó bá bú mi, ohun orí Google blogging ni, wàláhì esabod.com ni. Ìwé òyìnbó yẹn wàá fi pè tán, wàá fi pè tán, wàá ṣe kí ni, wàá fi pè tán pé once upon a time. Ká nígbà tí mo dákẹ́ fún ẹ, ó gbẹ́ni dákẹ́ ni. Òun tó máa ń sọ fún gbà tó bá ti fẹ́ bú, tó bá ti ṣàkárà wọn pé máa pa wọ́n, ẹ lọ bèrè ayé lọ́wọ́ ẹ sábọ̀, kò lè sọ̀rọ̀ ọmọ ní ìlú má ṣe wèrè bíi tiẹ̀ ni. Ìyá ń jẹ ṣin ẹ ló mọ jójó, ìyá ń jẹ ẹ̀ nà. Ṣé mi tí inú mi ń dùn pé ó ti ya wèrè, ìdílé bá máa wí ó ya wèrè, wèrè ni wọ́n ń pè Nàìjíríà. Gẹ́gẹ́ ẹ̀ lójókòó, gẹ́gẹ́ ẹ̀ lójókòó, ó wà ní orí fracas lórí Facebook, wà máa ní gẹ́gẹ́ ẹ̀ lójókòó. Ìdí wo gan ló fi ń jókòó? Ṣé ìdí bóńbóló yẹn náà tó ń gbé pílòsì, ìdí wo ló fi ń jókòó? Wọ́n tó rí ìdí jókòó, ó ní wọ́n ran wọ́n ó lè àìwé rọ̀bà. Ẹ máa wò lọ kí n máa ṣiṣẹ́ mi lọ.
Ẹ máa wá wo títóbi Ọlọ́run. Ọlọ́run wá ń fi ìgbéga mi àti soríire mi, Ọlọ́run wá ń fi pẹ́pẹ́ wọn, wọ́n wá kú sáyé.
Ìgbéga wo ló ní? Ṣé ilé àbẹ̀tẹ̀ àbẹ̀rẹ̀ wọ̀ tó ní ilé onílẹ̀, ìwọ kọ́ ló ń kọ́ bẹ́ẹ̀ yẹn?
O ẹ bá mi Gbogbo abiyamọ tó ń wò mí, bá mi kàn gbé Ọlọ́run tóbi. Ní bí ọdún mélòó kan sẹ́yìn.
Babalábúlé, ikú òjijì ni ó pa ẹ́. Sórí pọ́nmọ yóò mú orí babalábúlé ológun Lizzy, ó ní kọ́ gbọ́lọ́ ń tóbi, ṣèbí wọ́n yẹ kọ́ bá ń gbé babalábúlé tóbi ni. Ní gbogbo bẹ́ẹ̀ ni gbogbo ìgbà tí Bísí ń bú Tóyìn àti Ìyábọ̀, ìbí wọ̀ ló rán síta, ìbí wọ̀ ló ń ṣiṣẹ́ fún. Ó tún yí náà nìyẹn. Kí ló dé tó wọ̀n ní lọ comment síbẹ̀? Ìbí wọ́n náà comment síbẹ̀ nígbà tí Bísí ń bú. Kọ́bẹ̀ ẹ̀gbọ́n ṣé ọmọ Ọlọ́run ni? Ọlọ́run náà pàṣẹ lọ́wọ́lọ́wọ́, àdúrà ẹ̀ ò gbà mọ́. Oní ìgbéga wo ló ní? Aṣọ wo ló ń wọ̀? O lè ṣe ní kókó ìró àti wà níwájú, kí ló ń wọ̀?
Kí ni Sárátà ẹ̀ ń tà tó ló ń tajà? Kí ni ìyá aláṣọ ń tà tó yọgi dání? Ṣé wúrẹ́ ń jẹ léèsì ni? Gbogbo tẹ́lọ́rìn tó lóun ṣe kò jù wá àti bùbá lọ. Wọn ò bí aláyẹ èrè kò rán style. Ìró àti bùbá ni, but ó ti sọ. Olúwo ló kọ́kọ́ introduce ìró àti bùbá ní gbogbo Nàìjíríà. Ara mental illness náà nù. Tó mọ̀ pé àwọn ìyá mi wọ̀ ìró àti bùbá rí. Olúwo ló jẹ́ káwọn ọmọ Ìgbò kọ́kọ́ kọ́lé sẹ́kọ̀ọ́. Èmi kàn láìkí máa play show ẹ̀ ni for a record sake, so that àwọn èèyàn lè pick ẹ̀. Àti pé majority of some of the Nollywood, they are not on Facebook. Mo fẹ́ kó máa rí ẹ̀ bó ṣe máa ń play. It's not that I want to respond to you. Ó ní àwọn Nollywood ṣe fíìmù wọn ṣọ́ọ̀tì. Ìwọ tí wọ́n lé kúrò nínú Nollywood nǹkan, wọ́n lé ẹsẹ̀ ò balẹ̀. Wọ́n lé ẹsẹ̀ ò balẹ̀. Kò sí Nollywood kan tó ké happy Christmas or happy birthday. Tó máa ṣe láàárọ̀ wọn ayọ̀ títí wọn náà wà kó lè kó má bàa rí ẹ. Nobody hates you, but you created enemies for yourself. People cannot stand your guts. Mo ṣe ọmọ alátìká, illiterate.
Tó bá sọ pé wọ́n kọ́kọ́ cancel èèyàn, Lizzy Anjorin náà kọ́kọ́ cancel. Wọ́n cancel mi ní industry.
Ṣé ti gbọ́?
Mo tún wá sí di business, wọ́n tún cancel mi.
So wọ́n lé ẹ ní industry. Ó ti ẹ̀dá tí mo rí kìíní, ó tún lè sọ pé òsọ bẹ́ẹ̀. Ṣe bó sọ pé owó ẹ̀ ti pọ̀ ló ṣe kó nínú Nollywood? Ṣe wọ́n pé òun ṣẹgbẹ́ àwọn Nollywood tó wọ̀ ló kọ́kọ́ lu mọ́tò? Ó ní wọ́n cancel òun ẹ̀ náà tiẹ̀ o. Ǹjẹ́ wàá mẹ́rin mi blogger mi máa blog ẹ̀ lọ́la. How the Nollywood cancel Lizzy Anjorin. Ẹ̀ á lè crop obìnrin 20:48, then screenshot. It's best screenshot ẹ̀. Ẹ dá mi lóhùn. Wọ́n cancel ẹ̀. Ìjà ka yí padà. Ṣé bó ní wọn lé ẹ olóhùn ṣe kíláàsì wọn mọ́? Lílé yìí ga o. Àní tó o bá ń sọ̀rọ̀, I love to play your chat because ó máa implicate ara ẹ̀ gan. Ìyá cancel cancel.
O ẹ bá mi gbé Ọlọ́run tóbi. Bá mi kàn gbé Ọlọ́run tóbi. Ní bí ọdún mélòó kan sẹ́yìn, tó bá sọ pé wọ́n kọ́kọ́ cancel èèyàn, Lizzy Anjorin náà kọ́kọ́ cancel. Wọ́n cancel mi ní industry. Mo tún wá sí di business, wọ́n tún cancel mi. Ẹ gbọ́ mi, wọ́n cancel mi ní film industry. Mo sá àsálà fún ẹ̀mí mi, mo sá wá sí business industry mi, mo lọ gbájúmọ́ business mi. Wọ́n tún wá sínú business industry mi, wọ́n tún wá cancel mi.
Bàbá lábúlé dà, ó yẹ iṣẹ́ bẹ̀rẹ̀.
Ẹ wá wo ọjọ́ tèmi. Ṣé ẹ mọ̀ pé ẹni tó bá cancel èèyàn, ẹni tó ti pààyàn ni?
So wọ́n lé ẹni.
Àmọ́ a wá fi ẹ̀mí títí wọn, a fi ṣe ètùtù fún ìgbéga tèmi.
Apààyàn.
Gbogbo àwọn tó lówó lọ́wọ́, tó mọ̀ ọ̀yàn, tó jẹ́ èèyàn gidi, tó support Ràkúnmí Onígbáná àti Àdótòṣì, àwọn dàlẹ́nì, wọ́n máa jẹ gbèsè kúrò lórí bímà ni.
Wọ́n wá yáwó lọ́wọ́ tó ń jẹ gbèsè.
Wọ́n máa lu jìbìtì kúrò lórí social media yìí mà ní. Tẹ́ ẹ̀ tí ẹ̀ tí ì gbọ́ tẹnu mi, àbí ṣé èmi ni mo ṣe tán fi jẹ gbèsè kúrò ń bí?
Ta ló sọ pé wọ́n yẹ lówó ẹ̀?
Ìtumọ̀ ẹ̀ ni wípé Ràkúnmí Onígbáná, bá a bá ń sọ̀rọ̀ wípé àwọn tó ṣiṣẹ́ pọ̀ pẹ̀lú àwọn tó ti lù wọ́n jìbìtì lénìí, Ràkúnmí Onígbáná wà nù wọn.
Ta ni tó ní Abraham ló ń jìbìtì?
Gbogbo èrò ọkàn Ràkúnmí Onígbáná ni wípé Ìjẹ́ ǹjẹ́ ànádùnmehoro aburú tóun ṣe lánàá tó fi ra pìtì fún, aburú yẹn ló tún gbé wá.
Kí ló ṣe? Kí tó wù
Aburú yẹn ló lọ dúró lé lórí.
Ga o.
Pé òun á ṣe báyìí, tóun bá ṣe báyìí, òun á wá ké bóun ṣe máa ń sunkún, òun á wá jẹun, òun á wá tà. Àdàbíjà ó jèpè lọ. Ṣé ẹ rí gbogbo ohun tí ẹ rí wípé ọ̀dọ̀ọ̀dọ̀ káàsì, ẹ rí ohun tó ń ṣe níbẹ̀?
Kí ni wọ́n ṣe?
Warriors, ẹ má dààmú ara yín. Ẹ alábòsí àbí kí ló ń pe blog àbí péjì yẹn, alábòsí, o ò ní ìdí àti post nǹkan kan. Mo ti sọ fún gbogbo àwọn tó ń wò wá wípé ènìyàn ń wojú Ọlọ́run ń wọkàn.
Bàbá lábúlé wojú.
Gbogbo ẹ̀dá tó bá ti ń hùwà èpè, kí gbogbo àgbáyé gbáríjọ kó máa ṣàdúrà fún ẹ, èpè ló máa máa jẹ́ titi ẹ.
Kí ni nǹkan tó ṣe tó bú ẹ ni?
Torí pé ìwọ èpè ló wù níwájú Ọlọ́run. Ẹ gbọ́ mi, ọjọ́ tálákàn yín ti wá ń ṣepo àti ràkúnmí onígbáná o àti aládòtòṣì lára o, ọjọ́ tí alákàn yín tó ti ń ṣepo, ẹ mú ọjọ́ tó tún sí wá. Lizzy Anjorin tí gbogbo yín fi ayé yín tẹ́ ẹ fẹ́ fi tì wó, tẹ́ ẹ fẹ́ fi tì ṣubú, tẹ́ ẹ fẹ́ pa, ẹ tún purọ́, ẹ̀yin lẹ́yìn àtàkì ọmọ ẹ̀, ẹ tún purọ́ fún gbogbo àgbáyé póun ló ń àtàkì ọmọ, kò sí rọ́tẹ̀ ẹ̀ pa tán.
Táǹtì tí ara wa gbọ́.
Lizzy Anjorin rèé lé ni o. Ṣe rí lórí social media yìí, lórí social media yìí, social media, ibẹ̀ ló dùn jù àti ṣoríire, bẹ́ẹ̀ ibẹ̀ ló dùn jù ló dùn jù àti gba orí burúkú. Mo wá rí fídíò kan tán send sí mi, wọ́n ní alábòsí ni mí ló post ẹ̀, níbi tí Bísí ti ń sọ wípé Lizzy Anjorin máa ń di àwọn lọ́wọ́ mú. Ṣe rí ìgbà tí mò ń dì wọ́n lọ́wọ́ mú, ẹ̀yin ò mọ̀, àmọ́ Ọlọ́run mọ̀.
Wèrè ìyẹn kọ́ nìyẹn ń sọ.
Kò kí ń ṣẹnu lásán ni mo fi ń dì wọ́n lọ́wọ́ mú.
Ó ní tóun bá ti fẹ́ jáde fún Tálántolo Tálántolo ọ̀rẹ́ ẹ̀ ló ń sọ.
Towó towó ni mo fi ń dì wọ́n lọ́wọ́ mú. Ẹ gbọ́ mi.
Òṣì.
Ǹjẹ́ yìí rí kí Gistlover ó gbé àṣírí mi kan láì dáa against anybody, yálà ó ṣe tíátà bó kọrin?
Ìyàbọ̀ ò lè gbé jáde torí Ìyàbọ̀ ò mọ̀ nípa ẹ̀ kò mọ̀.
Ǹjẹ́ ìrí Gistlover ó lọ gbé ibi tí mo ti ṣaburú fún yàn? Ǹjẹ́ rí kó gbé jáde?
Kò mọ̀. Ṣó mẹ́rin?
Ǹjẹ́ rí kí Gistlover ní anything against?
Ṣó ráyè tiẹ̀?
Ẹ jẹ́ ká lọ sọ́dọ̀ Azeez Oseni oníjìbìtì.
Ẹlòmíì tó ní
Pẹ̀lú gbogbo bó ṣe bú mi tó, Ìjó rí nǹkan kan gbé jáde?
èèyàn kẹrin. Fúlàtò àṣẹ wọn lé ní fit.
Ṣé ẹ mọ̀ wípé nígbà tọ́rọ̀ yìí bẹ̀rẹ̀, ẹ mọ gbogbo format tó ń gbé wá? Ẹ jọ, ẹ rántí, ẹ lọ bá mi mú ibi tí wọ́n ti ṣépè fún àwọn ọmọ Ràkúnmí onígbáná, àbí ibi tí wọ́n ti ṣépè fún àwọn ọmọ aládòtòṣì.
Lẹ́nu.
Tẹ́ ẹ bá notice mi dáadáa, mo fẹ́ pe àkíyèsí yín sí nǹkan kan. Ṣé ẹ mọ̀ wípé at a point mi ò comment mọ́ sọ́dọ̀ Bísí Àṣàmẹ́gun? Mi ò kí ń comment síbẹ̀.
Nígbà tó balẹ̀ jẹ́.
Mi ò kí ń pè síbẹ̀, àfi tó bá ń ṣe ọ̀rọ̀ títí wá tó ní ṣe pẹ̀lú àwọn ará Facebook. Ṣọ notice ọ̀rọ̀ tí mo sọ yìí?
Àwọn tó ṣẹ̀jẹ̀ yẹn kí ni wọ́n mọ tó ń sọ?
Ṣé notice ọ̀rọ̀ tí mo sọ Tí Bísí bá ń ṣe case onítíátà àbí tó bá ń ṣe case olórin, o ò ní rí mi láyé kí n pè síbẹ̀, àbí kí n comment síbẹ̀, àbí kí n lọ share síbẹ̀.
Wọ́n sọ pé àwọn ò tí ì sìnkú ṣépè fún wọn.
Mi ò ní ṣe láyé. Yàtọ̀ síyẹn, mi ò ní gbé ìpolówó ọjà mi láyé. Gbogbo bí Bísí ṣe máa ń sọ pé òun bá mi ṣe o, ah, màámi o, ò ní rí mi bẹ̀. Tí n bá ti di pé ó ti ń sọ̀rọ̀ àwọn ọmọ onítíátà àbáwọn ọmọ olórin, ò ní bá mi bẹ̀ láyé o. Àbí tí n bá parọ́, kẹ́ ẹ máa sọ pé Lizzy eléyìí ò parọ́. Àwọn ẹ̀rí dẹ̀ pọ̀ lọ́wọ́ mi níbi ìbàyìí tí mo sì máa gbé sí ìta. Àwọn ẹ̀rí yapa níbí tí mo máa gbé sí ìta.
Ẹ má gbàgbé pé ibi láti play voice note tí mò ń sọ fún Bísí wípé èèyàn kan tó yọ nínú ẹ̀wọ̀n yẹn o, ẹ jọ̀ọ́, ẹ má blog ẹ, ẹ má dá sí. Tòótọ́ iṣẹ́ yín lẹ̀ ń ṣe, mi ò lè control yín, ṣùgbọ́n mo bẹ̀ yín, ẹ má blog ẹni yẹn. Ẹ̀yin èèyàn, ta ló ń sponsor fracas? Ẹ̀yin èèyàn, láàrin èmi àti yín àti Ọlọ́run àti ọjọ́ tó máa kù yín kù nínú kòtò tí ò ní sí èèyàn kankan, ta ló ń sponsor fracas báyìí?
Béèrè lọ́wọ́ ìyá ẹ̀ ní.
Tẹ bá lọ wo ìbẹ̀rẹ̀ Esabod, Esabod ò ṣe show fún mi rí, Esabod ò bú mi rí, anybody ò bú mi rí. Tó bá ti gba owó wọn, ẹ notice pé ńgbà tẹ́sàbọ̀dù máa fèsì mi, wọ́n lọ comment síbẹ̀ náà ni. Wọ́n wá advice Esabod wá sórí Instagram.
Kò ní dáa fún ẹ.
Sky Lolo.
Ta ló invite mi wá sórí Instagram?
Bá ń gbé tí ẹyẹ wá mi.
Oníyàbọ̀ invite tó mọ ọdún tí mo ti ṣe Instagram mi ṣá. Lọ́wọ́ Esabod ẹjọ́ spiritual doctor. Ìyàbọ̀ wo ló invite ẹ wá sórí Instagram? Ẹ ṣé mọ̀ pé tí Instagram mo ní Esabod dot spiritual doctor, owó iye ọdún tí mo ti ṣe, tí mo ti ń ṣe iṣẹ́ lórí ẹ̀. Ṣé bó ṣe máa ń parọ́ márùn èèyàn? Sọ Ìyàbọ̀ ló invite mi wá sí, Ìyàbọ̀ ló invite mi wá sí orí Instagram. Wàláì, ayé ẹ̀ wò mí, ìgbésí ayé ẹ̀ kò wò mí rárá.
Ṣé mo pé àṣàtìgbà kí n tó má rì, má gbàgbé pé àti 2018 tí ń Blog mi tí Dọ̀kásì dẹ̀ ń forúkọ wọn sí, àbí ẹ̀kọ́?
Kó ṣe lọ, ìyẹn kọ́ mò ń gbọ́ lọ́wọ́.
Now, asat ìgbà tí mo má rì, wàá rí pé lẹ́yìn tí mo má rì tán tí wọ́n ti lọ ra fóònù fún ìṣó Bọ́lá, èpè tí mo fẹ́ dá padà fún ẹ, mo máa dá padà sórí ọmọ Fọláṣadé Sàríyù.
Ìyẹn ìyàlí ẹ̀ Fọlá.
Ọmọ Kíkẹ́ lọmọ ọmọ Lálùdé. Èpè tí mo fẹ́ ṣe dá padà fún ẹ, mo máa dá padà sórí ọmọ Kíkẹ́ lọmọ Orí ọmọ Fọláṣadé Sàríyù, ọmọ Kíkẹ́ lọmọ ọmọ Lálùdé.
Àwọn ọmọ Làtí.
Mo ti sọ fún any one of you tẹ bá mi wá fún yín.
Ọmọ Làtí. Làtí bẹ́ẹ̀ wà ńbẹ̀.
Gbogbo ohun tí Bísí ṣe pátápátá lórí péèjì ẹ̀ pátá fún èmi àti àwọn ọmọ mi àtọkọ mi, kó lọ máa jókòó sí ìṣẹ̀dá gbogbo ẹ̀dá. Ẹ gbọ́ mi, tó bá ń polówó ọjà lọ́dọ̀ Bísí,
Gbogbo wa ò tiẹ̀ gbọ́dọ̀ polówó ọjà mọ́ báyìí.
tó bá ń polówó kàríà ẹ̀ lọ́dọ̀ Bísí. Mo máa dé section èpè báyìí o, ẹ ó dànù àti dé section èpè. Tí n bá jẹ́ kó tutù, ẹ gbọ́ mi, kò ní dùn. Ràkúnmí onígbáná gbaná òjò jẹ́ èèyàn, gbaná òjò làlùyọ, òjò wèrè tẹsẹ̀tẹsẹ̀, òjò wèrè tí wọ́n rí tí wọ́n rí, gbaná ò jẹ́ kó ríbi lọ nínú ayé. Gbaná lọ lórí burúkú ọmọ ń fowó mu.
Ṣé o evidence tó bá dé pọ̀?
Olórí burúkú àdó tó ṣì, wọ́n jọ ń gbé, wọ́n jọ ń tà, wọ́n jọ ń fin ni. Ibi la wà tá à ń gbọ́ gbogbo bóyá ń ṣẹlẹ̀. Ẹ jẹ́ ká gbọ́ bí Afọláṣadé Ajagunà, ẹ jẹ́ ká gbọ́ ṣóò tó kọ́kọ́ ṣe fún ìyá ẹ̀ kí n tó wá ṣe dá padà.
Ẹjọ́ òfin nílẹ̀ yẹn ò kàn mí.
Bọ́lá, màá ṣe dá padà fún ẹ, màá ṣe fún Fọláṣadé Sàríyù, àtẹni tó bá ń gbèjà ẹ, àtẹni tóun náà ń gbèjà, àtẹni tó ń ṣiṣẹ́ fún.
Ìwọ Fọlá Tinubu. Ọmọ yẹn máa rí aláàánú wàláì pẹ̀lú ẹ̀ tó àwọn ò gbà tiẹ̀.
Ṣé èmi nínú mi dùn jù tí Bísí Àṣàmẹ́ẹ̀gùn ò bá ṣe ohun tó ṣe fún mi, ẹ ní mọ àwọn tó ń rúná ogun fún mi, ẹ ní mọ àwọn tó ń dáná ogun fún mi.
Wáyé bá a béèrè, ṣé ìwọ nìkan ni?
Mo dẹ̀ ti sọ sọ sọ.
Ṣé ìwọ nìkan ni?
Àmọ́ kò yé yín, àmọ́ inú mi dùn kó ti yé yín. Nígbà tí wọ́n bá Dọ̀káàsì débi tẹ́rù ò ní bá Dọ̀káàsì, ìyẹn òkété, ṣé wọn ò padà lẹ́yìn ẹ̀?
Gbogbo èpè tí ọmọ òkété forí gbélé ní gbogbo ibi tó mú fọ́tò òkété lọ, ńgbà tó bá yé òkété jẹ́ tán, kí náà ṣe? Wọ́n dìde gáú ni. Ńgbà tó bá yé Ẹsábọ́ọ̀dù jẹ́, tó rí pé Ẹsábọ́ọ̀dù ò rí bí kankan lọ mọ́, wọ́n bá Ẹsábọ́ọ̀dù yọ bá yé gbọmọ Ẹsábọ́ọ̀dù jẹ́. Kí lẹ́ni tó ṣe? Wọ́n gbé báàgì wọn ni. Ẹ notice bọ́n ṣe máa operate. Ṣé ẹni bẹ́ẹ̀ mi ṣe wà yìí, èmi ò nídìí anybody, Ọlọ́run nìkan ni mo nídìí àti gbogbo olólùfẹ́ mi. Ó ti yẹn tó o bá kí ń jẹ nínú aburú, ó ṣe jẹ́ pé ìgbà tí àwọn kan bá dìde pé wọ́n ń ṣépè fọmọ ọlọ́mọ ni wọ́n máa lọ bẹ̀. Bẹ́ẹ̀ ṣe parọ́ rẹ̀ ní 2019 tẹ́ ẹ fi rọ́gbọ̀n òtítọ́ mọ́lẹ̀ tí gbogbo ayé dẹ̀ tẹ̀lé lọ.
Èkó tó so mọ́pẹ́ lọ́pẹ́ sí bíbí sílẹ̀ ló ń bú wọn tẹ́lẹ̀.
Ṣé o mọ̀ pé mò ń sọ ní 2019 pé àwọn ọ̀nà kọ́kọ́ wá fọmọ mi? Ṣé o mọ̀ pé mo sọ pé àwọn ọ̀nà kọ́kọ́ wá fún ọmọ mi?
Jẹ́jẹ́ ló jókòó.
Ṣé o mọ̀ pé mo sọ wípé àwọn ọ̀nà kọ́kọ́ wá fún ọmọ mi? Bọ̀ nítorí pé mi ò ní èèyàn gidi lẹ́gbẹ̀ẹ́ tó lè ràn mí lọ́wọ́ nígbà yẹn, tó lè kọ́ mi bí mo ṣe lè ṣe case yẹn ni mo ṣe há sọ́wọ́.
Olùwárí ẹ̀ ló pèrè ó tó léèyàn. Ọmọ òṣì.
Ṣé o mọ̀ pé mò ń sọ fún gbogbo àgbáyé wípé àwọn ọ̀nà kọ́kọ́ wá fọ́mọ mi? Má gbàgbé wípé àwọn YouTubers kan ń lò, àwọn YouTubers kan ń lò tá a ní kí ọlọ́pàá bá wa gbé wọn, kó bá wa investigate, náà ṣe gbé wa lọ sọ́dọ̀ Sọjí. Má gbàgbé pé Dorcas béèrè béèrè lọ́wọ́ Sọjí wípé "Ah, ṣé àwọn tó gbéṣẹ́ wá fún mi náà ló gbé wá fún yín?
Èmi mò ń sèkì kayamata bíi sí fúnra mi. Nípa bá fẹ́ kayamata ìlẹ̀kẹ̀ ìdí?"
Ṣé o rántí àbí kí n play audio yẹn? O ò gbàgbé mi ní white.
Kí ló fẹ́ kán wí?
Dorcas, ó wá ń ṣe vote of thanks lánàá.
Ah, ah.
Ó ní kó predict wípé ẹnu ìṣó máa padà di actress.
Ìyẹn orogún ẹ̀ ṣe ń gbọ́?
Ṣé kápẹ́ńtà ló gbẹnu ìṣó wá sọ́dọ̀ ẹ ni?
Ṣé ń gbọ́?
Àbí bíríkìlà ló gbẹnu ìṣó wá sọ́dọ̀ ẹ? Àbí àwọn tó ń kọrin ló gbé ẹnu ìṣó wá sọ́dọ̀ ẹ? Mò ń béèrè lọ́wọ́ ẹ, òkété. Mò ń béèrè pé àwọn wo ló initially pè ẹ́?
Àwọn táta lẹ̀ ní.
Ta ló pè ẹ́ ní 2018 tó fi ṣe show fún mi? Ṣé o mọ̀ pé show tó ṣe fún mi 2018 wà bí? Ó dẹ̀ ní particular actress tó dárúkọ ẹ̀ níbẹ̀. Inú show yẹn ló ti sọ wípé mo fìyà mi ṣògùn owó. Show yẹn wà bí o.
Ṣó parọ́ ni?
Dorcas.
Ṣó parọ́ ni?
Ṣé nǹkan tó ń sọ fún wa sí pé àwọn tó gbé iṣẹ́ mi wá fún ẹ 2018, àwọn kan náà gbé ẹnu ìṣó wá? Ó wá lọ ti predict pé ó máa máa rìn freely. Dorcas, ta ló di ẹnu ìṣó lọ́wọ́ mú kó má rìn freely? Mò ń béèrè lọ́wọ́ ẹ̀. Ṣé bí ẹnu ìṣó ń bẹ Gistlover pé kó má bully Lizzy? Tó bá jẹ́ pé mò ń dí ìrìn àjò ẹnu ìṣó lọ́wọ́ ni, ẹnu ìṣó ò ní máa bẹ Gistlover pé kó má bully mi tí n bá jẹ́ ní aburú sẹ́nu ìṣó. Òkété, ṣebí nítorí pé o fẹ́ gba báárà ẹ fẹ́ cancel By all means.
Gbogbo èèyàn tí fẹ́ gba báárà.
Ń tẹ́ ẹ ṣe fún Naira Marley, ṣe bẹ́ẹ̀ mi lẹ kọ́kọ́ fi bẹ̀rẹ̀.
Ọmọ ìsìnkì ló sọ, ó sì.
Èmi lẹ kọ́kọ́ fi bẹ̀rẹ̀.
Báwo ni case Naira Marley ṣe ní í ṣe pẹ̀lú?
Pé kán cancel èèyàn lórí Instagram, èmi lẹ kọ́kọ́ fi bẹ̀rẹ̀. Pé kí gbogbo press cancel èèyàn, kí gbogbo journalist cancel èèyàn, kí gbogbo marketer cancel èèyàn, kí gbogbo producers kan cancel èèyàn.
Òun jìyà ẹ̀ṣẹ̀ ni.
Ṣé bẹ́ẹ̀ mi lẹ kọ́kọ́ fi bẹ̀rẹ̀?
Òun jìyà ẹ̀ṣẹ̀ ni. Ọlọ́run ló ká sí ẹ̀.
Ẹ manager, àbí pé kí gbogbo marketer kọ́kọ́ cancel èèyàn.
Ṣé wọ́n cancel ẹ̀ ni wọ́n lé ẹni?
Cancel èèyàn. Ẹ bá mi bí àwọn èèyàn kan ní film industry, ẹ bi wọ́n pé ṣe pàdé Lizzy rí?
Ṣé fíìmù ìwé ẹ̀ ṣe?
Ṣé Lizzy ti ṣàbúrú fún yín rí? Ṣe bí material cancel ni? Èmi gangan gan náà fi ṣe ẹ kí la máa ń pe kíní iná ẹ field work pé ká cancel èèyàn. Èmi gangan gan náà kọ́kọ́ lò.
Àṣírí ti tú, àṣẹ wọ́n lé ni.
Nígbà tó di 2019, wọ́n succeed massively. Wọ́n jẹ́ kí n understand, wọ́n jẹ́ kí n rí nǹkan tó ń pè ní cancellation. Àmọ́ ẹ parapọ̀, ẹ cancel mi.
Kábíyèsí.
Àmọ́ adẹ́dá, aṣẹ̀dá, amórí ẹ̀dá dákedáke kò cancel mi.
Ó wá fi mí pamọ́. Ẹ gbọ́ mi, káyé má bàa fi mí pamọ́ bí ayé ṣe fi ẹ̀yẹ pamọ́ nínú ayé. Abúké ràkúnmí.
Ọlọ́run fi pamọ́.
Ràkúnmí onígbáná, ayé ti fi ẹ́ pamọ́. Aládòtòṣì, ayé ti fi ẹ́ pamọ́. Gbogbo yín tẹ́ ẹ bẹ̀rẹ̀ orí burúkú yìí, ayé ti fi yín pamọ́.
Ìdí ẹ̀ ló sọ pé wọ́n fi ẹ́ pamọ́. Ìwọ ló fẹ́ náà lẹ́yìn sọ̀nà, ìwọ ni wọ́n fi pamọ́ náà.
Mo bèrè pé ṣé bẹ́ẹ̀ ṣe ń fò lánàá lẹ ṣe fò lénìí? Gbogbo ohun tẹ́ ẹ fi mí kójọ pátápátá, bí ìgbà tá a dájọ́ sí yín lọ́wọ́ ni.
Ìwọ ló lè fò rárá. Gba mo jẹ kó nǹkan kù.
Gbogbo owó tẹ́ ẹ fi mí pa, gbogbo ọ̀rọ̀ tẹ́ ẹ fi mí kójọ,
Gba mo jẹ kó ní US.
gbogbo ambassador tẹ́ ẹ fi mí gbà, gbogbo ibi tí mo mọ̀yàn dé, tí mo lẹ́bí dé, tí mo lára dé, tẹ́ ẹ bà mí jẹ́ dé, aṣọ Ọlọ́run fi mí pamọ́ ni, káyé má bàa fi mí pamọ́ bá a ṣe fi yín pamọ́ lẹ́nu.
Ọlọ́run ò ṣe o, kábíyèsí o. Ó ti di àmú àmù ní ẹ bó ṣe wà yìí o. Ọmọ tó pè lámù, clay pot, ìkòkò. A máa ń gbé ìkòkò sí ẹ̀yìn ilẹ̀kùn, wọ́n máa ń gbé pamọ́ ni. Mo ṣẹ̀ṣẹ̀ mú tó fi ń bú gbogbo Nollywood. So náà fẹ́ act, but wọ́n ti fi pamọ́. Ah, bóyá àjọ ẹ̀ṣẹ̀ ń wò nínú ìwòsàn ìbẹ̀rẹ̀ mo wò mo mọ̀ pé sọ̀rọ̀ báyìí, Ọlọ́run tẹ̀lé kí n ṣe màá dá lóde ẹ̀gbọ́n. Ìkíní, ó ní wọ́n cancel òun, wọ́n lé òun kúrò ní Nollywood. Ìgbà tí ìjà ẹ̀ ti pọ̀ jù, ìjà ẹ̀ ti pọ̀ jù, kò sẹ́ni tó lè bò. Mo dẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀, mo ní má jà, ìjà máa ń lé nǹkan rẹ̀ jìnnà sí yàn. Odúró ti fẹ́ tán bí nǹkan jómọ́sẹ́ mi mi fẹ́ padà wá. Ó ní wọ́n cancel òun. Àlọ́ rámirámi là ń rí ìjọ̀gbọ̀n, wọ́n sá fún pátá, ó dàbọ̀.
Ẹ káàbọ̀ padà, ẹ̀yin olólùfẹ́ Yorùbá Entertainment. Ẹ jọ̀ọ́, má gbàgbé láti bá wa subscribe sí Yorùbá Entertainment, níbi tẹ́ ẹ ti máa máa jẹ̀gbádùn bó ṣe ń lọ káàkiri ní agboolé àwọn olóṣèré àti wípé káàkiri àgbáyé. Ní ibi báyìí náà la máa rí ìdádúró sí lónìí lórí ètò wa Yorùbá Entertainment, tí a ó tún fi rí pàdé ọjọ́ mi ọjọ́ rẹ̀. Ó dìgbà kan náà, ó dàbọ̀.